Torí pé ẹ ti ń dàgbà, Daddy, you cannot take things that are rich in cholesterol because you're already getting old.
Ṣé ìdánilẹ́kọ̀ọ́ ni eléyìí tẹ̀ ń ṣe?
Daddy, kò ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Ṣé mo pé bírú
Ẹ ṣe bẹ́ẹ̀ nù lé mi ní rí taste iyọ̀ rárá rárá. Àtẹ láti ọmọ ti dénú ilé, àtẹ ni mò ń jẹ.
Daddy, kò ń ṣàtẹ, akúkú ń fi iyọ̀ sí, but it's just that we need to minimize your sodium intake, Daddy. You're already
Èmi ò ní taste lẹ́nu tèmi.
Hey, Daddy, ẹ máa try.
Màá èmi ò taste sí nǹkan tẹ̀yìn ń jẹ yẹn.
Daddy, Daddy, it's because you're not open to all these ideas. Tẹ́ bá try láti understand.
Amina, Amina.
Sir. Daddy, ẹ káàárọ̀, sir.
Káàárọ̀. Dákun, kí ló ṣẹlẹ̀? Ìgbà tí mo débì, gbogbo òkè yìí, oúnjẹ oríṣiríṣi ni mo bá ń bẹ, tó jẹ́ pé n tiẹ̀ ní mọ èyí tí wọ́n jẹ. Ṣùgbọ́n sì nǹkan tí mo kàn rí ni pé láti òkè títí dé ilẹ̀ fíríjì yìí pátápátá, fruit ló wà mí. Wàá force mi láti jẹ fruit. Ẹ̀yin èèyàn, kẹ́ ẹ má rò pé rọ́ ni mò ń pa. Ó rèé, fruit rèé. Gbogbo òun ló sì wà ní òkè délẹ̀ délẹ̀ pátápátá. Ẹ wò ibi tójú yín ò tó. Ẹ jẹ́ kí n mú nǹkan tó wà mẹ́ fún yín.
Daddy.
Ibi tójú àwọn èèyàn tó sàlẹ̀ jẹ́ mú tó wà mẹ́ fún ọ kan rí.
Daddy.
So wàá force mi láti jẹ fruit eléyìí láàárọ̀. Nígbà tí n bá jẹ tán, tó bá di ní ọ̀sán, tó bá fún mi lóúnjẹ, wàá tó ní mo gbọ́dọ̀ jẹ fruit.
Daddy, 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 ẹ dúró ná. Lóòótọ́ ná, ìgbà tẹ́ ẹ dé, lóòótọ́ oúnjẹ ló kún gbogbo ibẹ̀ yẹn. But orí ẹ kíní ẹ counter tó wà lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ yẹn ni mo máa ń kó fruit sí. Gbogbo èrò ọkàn mi ni wípé, ah, ẹ máa máa jẹ fruit, ẹ máa máa jẹ oúnjẹ. But mo wá notice pé, Daddy, ẹ kì í fọwọ́ kan fruit yẹn rárá rárá. Oúnjẹ yẹn nìkan lẹ máa ń jẹ. And kò lóòótọ́ mi ò ṣe, I'm not an health practitioner, but at least nínú ìwọ̀nba tí mo mọ̀, mo mọ̀ wípé àgbàlagbà ni yín, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń dàgbà yìí, ó yẹ kẹ́ ẹ máa jẹ fruit. Nítorí ẹ̀ ni mo ṣe kó gbogbo àwọn oúnjẹ yẹn sínú freezer tí mo freeze ẹ̀. Mo, Daddy, mo kò wá ṣe pé mi ò kí ń fi oúnjẹ lẹ̀ fún yín. Mo máa fi oúnjẹ lẹ̀ fún yín tẹ́ máa jẹ láàárọ̀, tẹ́ máa jẹ lọ́sàn-án. Mo kàn fẹ́ make sure pé láàárọ̀ kùtùkùtù tẹ́ bá jí, nítorí ẹ̀ mo ṣe portion àwọn fruit yẹn, kẹ́ kàn pick ike, kẹ́ jẹ láàárọ̀, kẹ́ jẹun. Tó bá dọ̀sán náà, kẹ́ jẹ, kẹ́ jẹun ni.
Amina.
Sir.
Amina.
Sir.
Ẹran mọ̀mọ́ tí jẹ̀wé ọ̀rẹ́ méjì bàtà o, ó tún jẹ̀wé ẹ̀ mọ́. Ẹran mọ̀mọ́.
Daddy.
Ṣé mo ti wá di ewúrẹ́ nílé rẹ?
Daddy, Daddy, kò ń ṣe bẹ́ẹ̀.
Gbogbo eléyìí, ewúrẹ́ ní máa jẹ gbogbo èso oríṣiríṣi, gbogbo nǹkan tẹ̀ ẹ̀ pọ̀ mọ́.
Daddy.
Kí ni kẹ́ ẹ wọlé tèmi pẹ̀lú gbogbo rádà rẹ̀?
Daddy mi, ẹ try láti understand mi, kò ń ṣe bẹ́ẹ̀, Daddy. I am just concerned about your health. Daddy, ẹ ti dàgbà, you're no longer 50, you're no longer 60. So you need to watch what you eat. Ṣé rí, ẹ jẹ́ n ṣe example fún yín, Daddy, mi ò fi yọ àwọn èèyàn, but there are so many people living with obesity and all of this. It's not even obesity. Aside from that, ṣé mọ̀ pé eating habit èèyàn ló máa determine bí lifestyle ẹ ṣe máa rí tó bá dàgbà tán. But Ọlọ́run ti bá wa ṣe wípé Ọlọ́run fún yín ní a kind of aging tí ò ṣe pé bóyá wọ́n ń gbé yín rìn, wọ́n ń gbé yín ṣe kinní kan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, but we just have to maintain that.
Clear nǹkan kan fún mi.
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀ sí Ebenezer Obey?
Ebenezer Obey? Kò yé mi, sir.
Ó pò obesity.
Oh,
Kí ló ṣẹlẹ̀ sí Chief Ebenezer Obey?
Daddy, Obesity tí mo sọ kò ṣe Ebenezer Obey. Obesity pé bí pété yóò bá ti jẹun jù, tí body mass BMI tó bá, God of mercy. Ó ní àwọn kan táwọn òyìnbó máa ṣe, wọ́n máa calculate weight yín sí height yín and all of that. Tí ó ní bó ṣe máa jura wọn lọ tó fi máa mọ̀ pé, ah, ẹni yìí wà obese, which means pé ẹ ní too much fat lára yín, which can be detrimental to your health.
Yes, àwọn ok, àwọn bàbá tó bí mi tí ò wá sí ìlú èbó rí, tí wọ́n ń lo 150 years, 180 years láyé.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Ṣé àwọn tí wọ́n ń jẹ lélẹ̀?
Daddy, kò ń ṣe àwọn nǹkan tí wọ́n ń jẹ ni, but they eat healthy. Tẹ́ bá mọ̀ pé, ẹ máa mọ̀ pé, tẹ́ bá rántí, ẹ máa mọ̀ pé àwọn bàbá tẹ̀ sọ yẹn, they harvest their food and eat it raw. Like wọ́n jẹ oúnjẹ tó jẹ́ pé it's not processed, it doesn't have chemicals, it doesn't have anything that is detrimental to your health. So they just harvest food and cook, which is the raw form of food. But àwọn oúnjẹ, most of àwọn oúnjẹ tá à ń jẹ láyé sí, they are processed food. So fruits yìí, for instance, and say it is very natural, so it's still in its natural state, and that's why I would advise you to always eat fruits, Daddy.
Èyí náà ni ó fi jẹ́ àwọn àdánwò mílíkì tẹ́ ẹ mix omi papọ̀ ló máa ń fún mi. Ó ní àwọn mílìkì kan bẹ́ẹ̀ lókè bẹ́ẹ̀ yẹn tó jẹ́ ti Nàìjíríà gangan gangan gangan, ó ní jẹ́ kí n mú èyí tí wọ́n mix, bóyá omi àti tọ̀nà mix papọ̀ ní o.
Daddy.
Eléyìí ṣé òrìrì ló tẹ̀sán dànù, ṣé mílìkì lélẹ̀?
Daddy, eléyìí gan tún dùn. Almond milk tẹ ó dàpọ̀, almond milk yẹn ti tán. Eléyìí kan mo máa fi sínú oúnjẹ yín, almond milk yẹn mo máa fi sínú oúnjẹ yín, and reason tí mo ṣe ń fi sí ni wípé àwọn evaporated milk tẹ́ ẹ̀ rí, Daddy, they are high in cholesterol. Lóòótọ́ lọ ní wọ́n ní enriching agents bíi vitamin D, vitamin B12 and so on, tó jẹ́ pé ó máa fún yín ní, ó máa fún yín protein, ó máa increase calcium yín. But then, Daddy, they are not good for you nítorí pé ẹ ti ń dàgbà. Daddy, you cannot take things that are rich in cholesterol because you're already getting old.
Ṣé ìdánilẹ́kọ̀ọ́ ni eléyìí tẹ̀ ń ṣe yìí?
Daddy, kò ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Ṣé mo pé bírú
Ẹ ṣe bẹ́ẹ̀ nù lé mi ní rí taste iyọ̀ rárá rárá. Àtẹ láti ọmọ ti dénú ilé, àtẹ ni mò ń jẹ.
Daddy, kò ń ṣàtẹ, akúkú ń fiyọ̀ sí, but it's just that we need to minimize your sodium intake, Daddy. You already
Èmi ò ní taste lẹ́nu tèmi.
Hey, Daddy, ẹ máa try.
Màá tèmi ò taste sí nǹkan tẹ̀yìn ń jẹ yẹn.
Daddy, Daddy, it's because you're not open to all these ideas. Tẹ́ bá try láti understand wípé sodium is not good for an elderly person, then you would understand that the reason behind it is not because we don't want you to feel like you're eating something good. It's because we just want to help you maintain your health. That's all, Daddy. Ṣé rí milk yẹn, Daddy, ẹ jẹ́ n sáré sọ nǹkan kan fún yín. Ṣé rí milk yẹn? There's something tí mo fẹ́ actually elaborate on. Àwọn Nigerians, we always say we don't have allergies, we don't have this, we don't have that. But in actual fact, the truth is that we do not study ourselves. Ṣé rí, Daddy, ìgbà tí mo wà Naija yẹn, mọ̀ pé mo máa ń mu milk gan, and because of that, ẹ rí bí pimples ṣe kún lójú mi. What I do not understand is I was actually lactose intolerant. Ìgbà tí mo dé ìlú yìí, tí mo wá ń study ara mi, ni mo wá rí pé gbogbo ìgbà tí mo máa ń ní pimples jù láyé yìí, ìgbà tí mo bá consume milk jù ni. So all these things, Daddy, we really need to.
Ace, látìgbà tí mo ti bí ẹ, sórí pimples lójú tèmi rí?
Daddy, mi rí pimples lójú yín rí.
Tí n bá mu tíì kékeré báyìí, odidi mílìkì kan lè mi tú sí, ọ gbọ́dọ̀ kí pọ́pọ́.
Nítorí ẹ̀ mo ṣe ń keep milk fún yín.
Sórí pimples lójú tèmi?
Daddy, mi rí pimples ẹ. You might not be lactose intolerant. Èmi wà lactose intolerant ni. But ẹ ṣe mọ̀ pé ìgbà yẹn náà ẹ ṣì young. But nísìnyí tẹ́ ti ń darúgbó, you cannot continue to.
Ìyá rẹ náà wà lactose intolerant. Ṣé ìyá rẹ náà wà lactose
Mummy ò wà lactose intolerant, but mo kàn máa, mummy náà kàn máa mu almond milk because.
Owó tó fi ń ra ilé yìí, owó tẹ́ fi ń ra ilé yìí, tẹ́ ń rà lówó wọn di owó gègé yẹn.
Yes, Daddy. Yes, Daddy. Bẹ́ẹ̀ni.
Ṣé tó o bá fi bá mi ro àmàlà tó fẹ́lẹ́, àmàlà tó kọ́kọ́ gbé fún mi níjọ́ tí mo kọ́kọ́ dé yẹn, àti iyán tẹ́ ẹ fún mi lálẹ́ ẹjọ́ yẹn, oúnjẹ tí mo enjoy jù láti ọmọ ti dé nínú ilé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Daddy, kò ń ṣe pé mi kì í.
Àfi kẹ́ ẹ máa force mi, kẹ́ ẹ máa rún gbogbo eléyìí mọ́ mi lẹ́nu bí ẹni pé.
Daddy, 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 kò ń ṣe pé àwọn aṣáṣì máa ń rọ àmàlà fún yín.
Ṣé ẹ fẹ́ pa mí lọ́jọ́ àìpẹ́ ni?
It's just that mo máa ń fẹ́ kẹ́ ẹ jẹ at least once in a day, and mi kì í fẹ́ kẹ́ ẹ jẹ àmàlà sùn because it is too heavy for you and your metabolism cannot carry that kind of a thing for now, nítorí pé tí ń age.
Kí ni ìtumọ̀ sẹ́yìn tẹ́ ẹ máa ń jẹun láago 5, tẹ́ ẹ máa ń jẹun alẹ́ láago 5, aago 6? Ṣé lọ èmi tí mo máa ń jí láago 3 òru, tó yẹ pé mo gbàgbé sùn lọ ìjẹun alẹ́, tí n bá jí láago 3 òru, ń wọ oúnjẹ mi mọ́dọ̀ ni, ń sì bu ọbẹ̀ sí, ń sì jẹ́ tààràtààrà, ẹni ò ní dàjẹ́ sí.
Daddy.
Sáàrẹ̀ ń ṣe mí.
Daddy, as long as tẹ wà lamẹ́ríkà yìí, at least kẹ́ ẹ tó kúrò lamẹ́ríkà yìí, èmi á make sure wípé mo change eating habit yín. So by the time tẹ bá dé Nigeria, I would just love for you to stick to that eating habit, nítorí pé it will help you, it will help your health.
Ah, ó ti tán. Má worry, bàbá dé bá gbà tí bá dé Ìbàdàn padà, ajá mi ò padà bí ebi ẹ̀.
Daddy.
Gbogbo tó bá wù yẹn fi bọ́ mi sìn.
Daddy.
So bọ́ bá wù ọ́ kó o bọ́ mi kí ẹnu ọ̀nà nínú ilé yìí.
Ṣé mo pé torí tí náà mo ṣe kó gbogbo Pepsi tó wà níbẹ̀ yẹn kúrò?
kọ́ mọ́ gbà mí. Ah, mo rí náà, Pepsi wà níbí, Coke wà níbí.
Daddy, nítorí tí ni mo ṣe kó kúrò because your consumption is too high. Mo mọ̀ọ́mọ̀ change gbogbo ẹ̀ sí wine because Daddy mu alcohol, so I got you non-alcoholic wine. Mo rà jọ síbẹ̀ yẹn because I know that one ní alẹ́, it will help you to sleep well, Daddy.
Iṣẹ́ tí Coke bá ṣe nínú mi lélẹ́yìí máa ṣe.
Daddy, Coke ní sugar. Coke has a lot of it has seven.
Eléyìí náà dùn, ṣé kò ní ṣúgà?
Daddy, this is wine. Ẹ lè fi Coke, ẹ lè fi wé wine. Ṣé ẹ jẹ́ n sọ health benefits wine tẹ̀ mú dání yẹn? Number one ni pé ó máa jẹ́ kẹ́ sùn dáadáa lálẹ́. Kò tún jẹ́ pé ó máa kàn jẹ́ kẹ́ sùn nìkan. Alcoholic wine every night. Ó máa help yín láti maintain memory yín. Ṣé mo pé àgbàlagbà máa ń tètè lose memory? You to retain your memory, it reduces your chances of cancer and it helps your liver, which is why tí mo ṣe máa ń fẹ́ kẹ́ ẹ mu wine yẹn instead of àwọn Pepsi, Coke, nǹkan kan tẹ́ máa ń mu yẹn.
Ó ti tó. Ó ti tó, ìsìnlẹ̀ tún pé sírí kọ́ máa bù wá yìí, ó ti tó.
Daddy, Mi á di sírí sọ̀rọ̀ yìí.
Ṣé n tẹ́ sáfẹ́ nìyẹn? Àní ṣé tẹ́ ẹ bá fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ṣe jí láàárọ̀ ìsìn, ẹ gbé kan nínú fruit yẹn kẹ́ ẹ jẹ tó bá ṣe díẹ̀.
Mo ti jẹ kan nínú eléyìí náà, èwo ti gbé kan fún mi láàárọ̀.
Ok. Ẹ̀hẹ́n, màá ṣẹ̀ṣẹ̀ wá dáná fún yín sì máa ṣe nǹkan tó wù yín tẹ́ fẹ́ jẹ fún yín. But Daddy, ẹ jẹ́ ká agree wípé ẹ̀ẹ̀kan péré lẹ máa jẹ heavy food léde, solid bíi àmàlà àbẹ́bà yẹn.
Ìyókù ẹ máa kéwé jẹ ní yòókù.
No, màmá fún a ṣe bí gbogbo oríṣiríṣi nǹkan ni mo rà sókè ń bẹ̀ yẹn tí mo lè sáré sè fún yín tó jẹ́ bí snack or something ẹ tẹ́ lè jẹ tó wà healthy. But mi sọ pé oúnjẹ wa ò wà healthy o. Mo kàn sọ fún yín pé ẹ máa ní láti reduce ògúnfe, ẹran bọ̀kọ̀tọ̀. Èmi gan mo ṣe mistake tí mo rà àwọn kinní yẹn sílẹ̀ kẹ mi ìbá ti rà níwọ̀nba.
Ṣégúnfe náà lògúnfe yín yẹn?
Daddy.
Ní ẹ farabalẹ̀, farabalẹ̀. Ògúnfe rántí ẹlẹ́rìí náà, gbogbo ògúnfe tó ń fún mi ní àtijọ́ ìní ìrí taste ògúnfe ilé alámọ̀là Ìbàdàn, ìrí taste ògúnfe ilé alámọ̀là Èkó nínú gbogbo ògúnfe tẹ́ ń fún mi yẹn. Bí mo bá jáde ẹ gbogbo ẹ̀ náà kò mí ìrí taste Ìbàdàn, ìrí taste Ọ̀yọ́ mẹ́ tẹ́ kí wàá láǹfààní gbogbo tó ń fún mi jẹ, láǹfààní gbogbo náà.
Ẹ má bínú sá, ẹ má bínú sá, but ẹ ti ń dàgbà, Daddy.
Ẹranko
A ní láti reduce red meat intake yín, ògúnfe, nǹkan kan yẹn, máa ní láti reduce ẹ torí pé àgbàlagbà kò yẹ kó kẹ̀ ṣe máa consume àwọn kinní yẹn in excess bẹ́ẹ̀ ṣe máa consume ẹ̀.
So wá rí, ìrànlọ́wọ́ tó máa ṣe rèé.
Yes sir.
Tí n bá ti ń lọ Ìbàdàn sí, wàá tẹ̀lé mi lọ, wàá lọ bá mi bá gbogbo àwọn abìjà, Uncle Jídé, Uncle B, àwọn àgbà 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 onítíátà yẹn.
Yes sir.
Gbogbo tó sọ pé ṣé ìdánilẹ́kọ̀ọ́ ló ń ṣe yẹn?
Mi ì ṣe.
Wọ́n wàá lọ bá mi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo wọn pé ewé ni ká máa kó jẹ láàárọ̀, wa a gbọ́dọ̀ jẹ nǹkan gidi mọ́ o. Ewé, ẹ̀fọ́, nǹkan nǹkan tútù ni la gbọ́dọ̀ máa kó jẹ o.
Daddy, nǹkan tí mo sọ.
Ṣùgbọ́n tó o bá tẹ̀lé mi láti lọ bá mi sọ, tí n bá lọ ilé Jídé, wo pọn ẹran tí ó gé fún mi, àwọn láwọn àwọn ẹran tó ní kìmí, àwọn ẹran tó jẹ́ pé scent ẹ̀ gan kó tó fi ibi tí wọ́n bá ti ń dáná tó bọ́ wà nítòsí bẹ̀rù, ó ti máa lé imú pé irú ọbẹ̀ wo lélẹ̀.
Mi ní kẹ́ má jẹ.
Kì í ṣe ọbẹ̀ tí ò lá, tí ò ní yọ irú tí tẹ̀ sí o.
Daddy, sodium intake yìí là ń try láti maintain, but okay, mo ti gbọ́, máa gbọ́n wọ́n sí díẹ̀.
Kí ni?
Sodium intake kò dáa kágbàlagbà máa jẹ iyọ̀ jù.
Kí ni jẹ́ sodium intake?
Sodium, so Okay, iyọ̀ tó tẹ̀ ń jẹ ni mo fẹ́ try láti reduce.
Sodium. Kọ́ mi lẹ́yìn bóyá kí n gbọ́ èwo sodium.
Sodium intake yìí ni mo fẹ́ reduce.
Ẹ dáràn tí n bá dé Nàìjíríà. Gbogbo àwọn sórí gbogbo àwọn òyìnbó yẹn ní record lẹ ọba mi.
Màá bá yín kọ sí pépà.
Ọba mi kọ sí pépà. So tí àwọn òpònú kan ní ìlú òyìnbó, oṣù mélòó lọ ọlọ́dún òyìnbó, oṣù 3 ló ti máa ẹ. Are you talking to me? Are you talking to me? You talking to Americana? You want to talk to America? Ọkọ mi máa ṣe máa fún eyín pọ̀ yẹn.
Okay, sir.
Eyín pọ̀. Láti bá àwọn èèyàn sọ̀rọ̀ because kò yẹ kí n wá sí ìlú òyìnbó, kí n wá sí Amẹ́ríkà.
Okay, sir. Yes, sir.
Kí n lo oṣù 3.
Yes, sir.
Ṣé accent lẹ máa ń pè àbí kíni?
Accent.
Kọ́mọ lè padà kí n tún lọ máa sọ̀rọ̀ bọ́ọ̀lù gidi máa ń sọ nìbàdàn.
Okay, sir.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Yes, sir.
Ọkọ̀ ọba mi wá ìwé ara big note. Ṣé wọ́n ń ta big note ní Amẹ́ríkà?
Bẹ́ẹ̀ ni sir, wọ́n ní big note.
Bàbá mi kọ fún nìyẹn ńlẹ̀ ní kọ̀ọ̀kan. Ah! Hey, tí bá dé Nàìjíríà, ẹgbẹ́ ń sọ òyìnbó tí ìyáláyà ẹlòmíì ọmọ ẹgbọ̀n báyìí tí ọ bá gbọ́ òyìnbó tí ó gba ilẹ̀ mi.
Daddy, kẹ́ ṣáà mọ̀ pronounce torí àti kọ́ sílẹ̀ kan ní wàhálà, but.
Gbogbo pronunciation yẹn ọba wa ní Nàìjíríà, ẹ̀yin ní pronunciation kó wàhálà bá.
Ẹ náà la fi ń pe Sìrí tó lórí burúkú ẹ̀ tí ò ní.
Daddy, Ìbàdàn lẹ fi pè, Ìbàdàn lẹ fi pè Siri ṣí. Ẹ̀yin náà wò sí ẹ sọ pé Siri. Ó máa wò kíta ló jẹ́ Siri kó tiẹ̀ lè dá yín lò. Siri.
Ìbàdàn lèmi fi ń pe àmì Nàìjíríà ló mẹ́sì bẹ́ẹ̀ yẹn.
Daddy mi, ẹ má bínú sá.
Ìbàdàn ni mo fi ń pe Sìrí.
Daddy mi, ẹ má bínú. Daddy mi, ẹ má bínú.
Èmi náà máa wá disgrace èmi ní pe Sìrí mọ́. Kí ló kọ ètò oníyàn wà lórí fóònù tiwa?
Bixby.
Bixby ní màá pè.
Kò ṣe bíbí.
BP.
Kò ṣe bíbí. Bixby.
BCB.
Bix. Bix.
Yàtọ̀ pé lábísí èwo ní BCB.
Bixby.
Ẹ màá máa pe Bixby tó wà Bixby. Àbẹ màá ní, "Hi Bixby."
I bẹ́ẹ̀ náà lẹ́ni ó Siri. Hi Bixby.
Kí ni ìwọ
Hey Bixby.
Tíyẹn bá rọ́ọ̀dù, wàá correct ẹ̀ báyìí ní
Okay, Daddy, kò ṣe ó Siri. Kò ṣe ó Siri.
Ó sì rí ní kí ló?
A Siri, A Siri.
É sì rí mi ì tí ẹ bá ń pe é sì rí o.
A Bixby, A Bixby.
A lè pè é sí nǹkan máa jáde mẹ̀yìn ìdí nǹkan tó máa sọ̀rọ̀ kọ̀rọ̀.
A Bixby.
Gbogbo bó ṣe ta sí èmi, "I don't know who your daddy is." Olórí burúkú ẹlẹ́nu yànmọ̀yànmọ̀ yẹn, bó ṣe ń ta sí èmi yẹn, mi tí ẹ̀ ní tí màá fi kú ò ní ìlú yìí, ìní bá Ìní bá Siri sọ̀rọ̀.
Ẹ ní bá Siri sọ̀rọ̀. Ẹ̀yà Siri ti ń jà.
Àti tó bá jẹ́ pé mo ní nǹkan kan tí mo believe pé nítorí pé ọmọ ìlú yìí lòun, mo èso ọmọ ìlú sọ̀rọ̀ pé yóò máa yọ gbogbo tí mo rò ní àyè tí mo fi lọ bá ń ṣàlẹ̀ nìyẹn pé at least òun máa mọ president.
Daddy, Siri ò sí ń sàlẹ̀. Bó jẹ́ pé orí fóònù mi, ó kàn máa ń sọ̀rọ̀ nínú mọ́tò torí mọ́tò yẹn wà connected automatically, but orí fóònù ni Siri wà. Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ lọ sísàlẹ̀ lọ́jọ́ yẹn gan, kò yẹ kẹ́ ẹ dààmú lọ sàlẹ̀. Bẹ́ẹ̀ bá pè lórí fóònù mi, anywhere lẹ ti lè pè é. Kò ń ṣe pé ẹ gbọ́dọ̀ wà nínú mọ́tò kẹ́ tó lè pè.
Èmi rò pé ẹ ti kọ ẹ ti ọkàn rẹ̀
Inú mọ́tò ló wà.
Ọkàn ẹ̀ sì ó wà nínú mọ́tò yìí. Ṣé bí wọ́n sọ fún ọbẹ̀ lọ́yẹ̀ jẹ́ pé ṣé inú safe ló ń gbé ni àbí inú ẹ́ńjìn, torí ọ̀rọ̀ ìlú yẹn tí àbí àpò ìlú rẹ̀ ti tẹ̀sẹ̀ dárúkọ ẹ̀ mọ́.
Ẹ má bínú.
Ó di yọ tínú mi bá yọ kí n tó bá sì sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá Siri bẹ̀ daddy.
Èmi wàláì.
Ẹ bá Siri bẹ̀ daddy kí daddy dáríjì Siri.
Aṣọ funfun mẹ́ta ló ní bẹ́ẹ̀ nìyẹn wò ògún tí kí n tó bá sòrí sọ̀rọ̀ òdìjọ́ tínú mi bá yọ.
Daddy, ẹ má bínú, ẹ má bínú sí Siri.